Yọ mẹ́yẹ
Kò yé ó better, ó better. Gbogbo wọn the same thing ni wọ́n. Ó kàn yẹ pé olóògbé oko káàbàtà. Ìyẹn ni daddy àti bọ̀bọ̀ kejì yẹn.
Anyway, wo ìta àsọdùn mo ń lọ nìyẹn o. Ní tí kò bí nìyẹn o. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ní ṣá? Kí ló tó ń fi ọwọ́ tẹ fàlà rẹ̀?
Daddy, ọdẹ ni. Ẹ mọ̀ pé irùngbọ̀n òṣì tó kó àánú ló.
Ìwọ náà máa fi àìrùngbọ̀n yẹn. Ẹ ṣé o mọ̀ pọ́kùnrin lòun? And maybe you need to know. Lẹ́yìn mi nulẹ̀ òun ló tẹ̀lé mi.
You know.
Yes.
Mo ti sọ fún yín o, mi ò ní fẹ́ kí n lọ tán kẹ́ máa fàjọgbọ̀n kẹ́ máa bára yín jà o. I won't appreciate that. Is that clear?
Yeah.
I'm up.
Daddy, thanks for the money.
All right. Yeah.
Okay, my dear. I take care.
Okay.
Bí ohun orí má dàda yìí lọ, ọkùnrin ló lórí ilé.
You see?
Bó ṣe wù kó kéré tó, kó rò pé ó jù lọ. Bàbá ẹ̀ ni. Kọ́nà bá a lọ́rẹ̀ ní bàbá yín tó bá lọ sẹ́nu ẹ̀ bá fẹ́ má rí ìlú máa jẹ́ lọ́wọ́ gbà. Mo ta èfú yìí ṣe ìwọ ìlú yẹn gbé.
Gbogbo product wọn tí wọ́n fi hàn mí tó wà warehouse wọn yìí, ògidì product ni, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ believe pé wọ́n á lè supply gbogbo quantity tí a máa need.
Thank you very much, sir. Ẹ mọ̀ kí mo explain fún yín lẹ́ẹ̀kan pé direct from Japan a máa import wọn wá, and on each product ló ní a year warranty lórí ẹ̀. So tó bá ní any fault within a year, ẹ máa gbé wá àfún yín ní mi ọ̀kára repair ẹ̀ tó bá jẹ́ minor fault ló ní. So kò sí problem, sir.
No problem. Once tóun ti testify sí, kò sí problem. But mo ṣì máa ní láti rí ọ̀gá yín.
Ẹ jọ̀ọ́ sir, ṣé kò sí problem, sir?
Kò sí problem. Ẹ mọ̀ pé àwa bá ṣe wà yìí, òṣìṣẹ́ ìjọba, ẹnu òfìfo ò lè dún yànmùyànmù. Alápàtà tẹ̀dẹ̀ rí tó ń tọ́jú ẹran yẹn tí ẹ yè. So bó ṣe rí nìyẹn.
Ó ti yé mi, kò sí problem, sir. Tá bá dọ́dọ̀ ọ̀gá, I'm very sure kó máa fún yín ní discount tó wà reasonable gan.
Ó ti já sí o.
Oye.
Ó já sí.
Kò dẹ̀ ní reflect lórí invoice, sir.
Okay, let's go.
Mo gbádùn ọ̀rọ̀ yẹn o.
Mo ti mú wọn round gbogbo showroom, sir. Wọ́n náà need 1.5 horsepower split AC, 2 horsepower split AC, àwọn LCD yẹn 32 inches, 26 inches, and àwọn ordinary one yẹn náà bí 14 inches. Wọ́n need fridge, àwọn fridge kékeré and the largest size. So gbogbo ẹ̀ wá up to ₦150 million. But nǹkan tí a ṣe wá wá síbí ni sir pé wọ́n náà wọ́n ní discount tí ò ní reflect nínú receipt, sir.
Discount ìyẹn ò kìló yẹn, ẹ tún pè ní discount ni. Ìyẹn ò tiẹ̀ ní ká tún máa pè ní discount ẹ̀yẹn, àbí ẹ kàn sọ iye tẹ́ ẹ fẹ́ ká fi kún owó yẹn lódìdí, káwa fi kún, ó tán. Ohun tó kà wá nìyẹn. Ẹ ṣàlàyé ẹ̀kọ́ yìí, kí lẹ fẹ́ gangan.
Ẹ ṣe gan. Inú mi dùn láti bá irú yín ṣe òwò pọ̀. Ohun tá à ń fẹ́ gangan ni pé owó yẹn 150 ni, but kẹ́ bá pàjù ẹ̀ dé, kò jẹ́ 200.
Kápájọ́ ẹ̀ láti 150 lọ sí 200 million. Alàgbà, ìyẹn pọ̀.
Kò pọ̀.
Ọ̀ kì í ṣe pé kò ṣeé ṣe, àmọ́ ṣe rí ọjà 150 million tá a gan fẹ́ tà fún yín, a ò tó ẹni tó lè jẹ́ ìdajì owó tẹ̀yìn fi kún yẹn. Ẹ jẹ́ ká ṣe báyìí.
A fi kún bẹ́ẹ̀ ṣe sọ, ṣùgbọ́n nínú 50 million tá a fẹ́ fi kún yẹn, 170 yẹn máa bá wa. Ẹ̀rọ náà ní bàtí ayé ẹ̀ máa ń gbà gbọ́dọ̀ yóò wá.
Ẹ sọ, ẹ sọ. Ṣe rí ọ̀rọ̀ yẹn, 30 yẹn kò bá ọ̀rọ̀ yẹn mu. Kò bá mu because níbi iṣẹ́ wa, ẹ wo àwọn èèyàn tó tún sì wà lẹ́yìn tá ní láti lọ settle. So 30,000, ẹ filẹ̀ 50 yẹn, àtúnṣe ń padà bọ̀ wá báyìí ṣe deal mi.
30 million ò kéré láti jẹ fi jábọ̀ lọ́tún lọ́sí o. Okay, all right, let's meet along the line. Àwọn àgbà 10 tí wàá jẹ́ 160, àwọn àpò 40. Ìyẹn dùn bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká gbà pé it's a deal.
Thank you very much.
Brother, ẹ ṣe gan, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ok, lọ ṣe gbogbo nǹkan tó máa fẹ́ and you get back to me.
Èmi kí Ọlọ́run tó dá mi lẹ́nìyàn. Mo kí Ọlọ́run tó fohùn rere ṣìkẹ́ mi. Mo wá bẹ̀lẹ̀ dá kó má jẹ́ kóhun tó dùn mí nínú pa mí lẹ́kún. Má dáyé ohun tó fún mi.
Ẹ káàbọ̀, ẹ káàtàárọ̀. Ẹ káàtàárọ̀.
Báwo ni?
Ẹ dáadé, àwọn àti fúnfún ti dé látàárọ̀, kódà ó ti fẹ́ máa lé mi pé kọ́ dúró pẹ́ ní pẹ́ mọ́.
Ó ṣe.
Ẹ kó de o.
Báàbọ̀ ọkọ mi.
Ìjẹ̀ṣà rèé, aya mi.
Báàbọ̀ ọkọ mi.
Ìjẹ̀ṣà òṣè onílé òbí, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ orí ó kọ́.
Ẹ ṣé kò sí àmàrí yín? Ẹ sọ fún wa tẹ́lẹ̀ pẹ́ ń bọ̀ o. Ẹ̀rù yín dẹ̀ ń bà mí tẹ́ bá dé rìnrìn òjijì báyìí, kó má jẹ́ pé ẹ wá obìnrin kan wá sí gbòòrò.
Ìyàwó kẹ̀ lẹ́yìn ọmọ mẹ́sàn-án? N ò jẹ́ ṣe mo wá rẹ̀gbọ́n mi ni fún nǹkan pàtàkì kan.
Wọn ò dẹ̀ wá sí nílé báyìí o.
Ṣé ni wọ́n lọ ọ̀gbìn?
Kò sí wàhálà, ẹ má yọra yín lẹ́nu. Ṣe ń pé òyìnbó ti sáyé dẹ̀rọ̀, máa pè wọ́n nísìn. Hello, my dear. Ṣé ẹ wà alright? Mo fẹ́ sọ fún mi pé kẹ́ má pẹ́ délé o. Ẹ bọ̀dá Àkànjí, wọ́n ti dé. Ẹ gbé báàgì wá, ẹ gbé wá, a ní ẹ gbé wá. Bọ̀dá Àkànjí, ẹ̀hẹ́n, wọ́n ti wà ń lé, wọ́n láwọn wá rí yín fáwọn nǹkan kan, àmọ́ wọ́n gbé báàgì wá o.
Kò ṣe é fowó rà o. Kò ṣe é fowó rà. Bíbí rẹ̀ kò ṣe é fowó rà o.
Ọmọ ṣe ń pọ̀.
Mo ní kí ni kí n bá yín sè fún jíjẹ?
Ohun tó o bá ti ṣe fún mi ní aya mi. Ohun bá ti fún oúnjẹ yìí.
Ó bẹ́tà. Ẹ bọ̀dá Àkànjí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín níṣẹ́ kan.
Ṣé
Kò ṣòro, kó máa lè náà ni. Ìyá Múfúlì, ṣe mọ̀ pé báyìí wọ́n ti ní ọmọ mẹ́sàn-án?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní ara ń fẹ̀sìn mi. Ṣe mọ̀ pọ́n ní àdẹ̀ kì í kọ́ ọmọ fọlọ́mọ, àwọn mi fẹ́ ka tiyín pé ẹ ti ní mẹ́sàn-án. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kán bímọ kankan mọ́, ó ti tó gẹ́.
Ó ṣe aya mi, èmi náà ti dáwọ́ dúró. Bó bá ti lè bí ìtó wà nú ẹ̀ yìí, n ò tún ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí lẹ wí?
Oyún oṣù 5 wà ní ìyá fún mi. Ẹ bá ń bẹ lóhùn kó bí láyọ̀ àtàlàáfíà. Ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ aládìí. Bàbá ti bí kẹwàá ìtàn káyà fi tó sí bámúbámú.
Ó ti ń pọ̀ jù. Ó ti ń pọ̀ jù.
Ẹ̀gbọ́n mi.
Ẹ káàbọ̀.
Ẹ mọ̀
Báwo ni dé yìí?
Lẹ́ dìde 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 dìde. Báwo ni?
Dáadáa.
Yéé pàdé.
Ẹ jẹ́ kí n so máa yín létà.
Àwọn baba lálùfẹ́ rẹ̀ wọ́n ní kí n kí n dáadáa, wọ́n lè ṣe ọjọ́, wọ́n lè dídú ọ̀ràn ẹ̀ lọ́wọ́.
Ìyá onígi ńkọ́?
Àwọn wà, àmọ́ wọ́n ní kí ní oògùn la kú ègbè tẹ́ ẹ mọ́ ra ránṣẹ́, wọ́n ní kẹ́ ẹ rà, wọ́n ní kí n gbé lẹ́yìn wá. Ìyá Múfúlì ìyàwó mi ó ní bí n bá ti ń bọ̀, ó ní kẹ́ ẹ fi nǹkan rán mi sóhun.
Mi ní fi kọ́kọ́ rán ẹ sí.
Kí n dé?
Ṣé òun ò lè tẹ̀lé ẹ wá síbí ni? Mo ṣẹ́ ni.
Wíwá tèmi wá ó ṣe pàtàkì ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin mo wá rí fún pọ̀ nǹkan pàtàkì kan. Ẹ ṣe ẹ̀ẹ́nì rí láburú o, wà láwùsì ní báyìí. Ní òru ìjẹrin mọ́jú ìjẹta ni mo lálàá ńlá kan.
Àlá ni tó lá.
Àlá ni. Àlá òun bá ń lẹ́rù púpọ̀. Kí ni mo rí ni pé àwọn obìnrin lóríṣiríṣi ni wọ́n pọ̀, ẹ̀yin wá wà láàárín wọn. Nígbà tó ṣe wọ́n wá tì í síwájú báyìí, ẹ wá ń lọ, ẹ̀ ń lọ, ẹ̀ ń lọ. Nígbà ṣe wọ́n kàn déédéé fọwọ́ tí í ní àfikọ́rọ́ bàtà lọ táyé bá já sínú kòtò wọ̀. Ẹ̀gbọ́n mi ló já sí kòtò ikú kọ̀ sáré tají ni. N bá káwọ́ má yàrá n bá pé elédùn àmọ́mọ̀jì ò rí bẹ́ẹ̀, elédùn àkọ́ni rí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi ò ní já sí kòtò. N bá wà lọ sọ́dọ̀ àwọn onímọ̀ ń gbà lẹ̀ mọ́. Wọ́n ní kí ni ṣẹlẹ̀? Ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí ni pé ká gbàdúrà sí o, àti pé ìkìlọ̀ ń pàtàkì pé kí n lọ rè báyìí, kí n wá sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra fún obìnrin o. Ẹ̀gbọ́n mi gan òkúndùn obìnrin tẹ́lẹ̀, àmọ́ gbà wọ́n pé kí n mọ́ dẹ́jà bá ní kí n wá báyìí.
Àti ẹ̀dúpẹ́ wípé àlá lásán ló lá, torí bó ṣe ní ọ̀rọ̀ wà yẹn ẹ̀rù bà mí, ó ti ká mi lẹ́mìí sókè. Àmọ́ ìwọ náà gbọ́ nǹkan tó sọ kalẹ̀ yìí, inú mi ti ẹ̀dùn pé ìwọ náà sọ̀rọ̀, Ọlọ́run ní jẹ́ ó sọ̀rọ̀ tán. Èmi ò fìgbà kan kúndùn obìnrin.
Ẹ mọ̀ mọ́.
Gbogbo nǹkan ni mo fi jọ ẹ̀gbọ́n, mi ò fi yẹn jọ, mi ṣe yẹn. Lọ́mọ àjẹkáríjà obìnrin all the same.
Àṣẹ.
Ṣé o ṣáà ti ṣàdúrà sí i?
Òkè lẹ́ ń sọ yìí, ń wà mọ́ owó yẹn ràn. Ẹ̀gbọ́n mi ẹni jákòtò, ó ṣàdúrà.
Èmi gan á ṣe àdúrà. Láà ní ríbi àwọn ọ̀tá wa náà ni wọ́n máa fojú ara wọn rí nǹkan tí ò dáa. Ǹlẹ́ ǹlẹ́, ṣé ìyá ẹ̀ ti ṣe é lálejò?
Ẹ wọ ẹ ẹ̀gbọ́n mi, ó ṣe ń lálejò, omi làbù mú, omi làbù ẹ̀, omi ló kọ́kọ́ gbé fún mi, mo sì kọ́kọ́ mú ná, wà á pé kí n jẹ́ kóun lọ rè ṣóúnjẹ fún mi.
Àkànṣe àkànṣe.
Ẹ̀gbọ́n mi.
Jẹ̀bẹ̀ wo ohun tó fẹ́ràn láti máa mú.
Ẹ gbé fún mi.
Ẹ jẹ́ nǹkan tó fẹ́ràn wá. Àbí ìyẹn ń kọ́? Ó má jẹ́ omi lásán ló fi bẹ̀rẹ̀. Owó ni kí n jù fún ẹ bí o.
Èmi kí Ọlọ́run tó dá mi lẹ́nìyàn. Mo kí Ọlọ́run tó fò ṣìkẹ́ mi. Mo wá bẹ̀lẹ̀ dá kó má jẹ́ kóhun tó dùn mí nínú pa mí lẹ́kún.
Chop small mouth.
Na so na.
All these things na chance to dey drive them dey make car dey go.
Jídé. Ọtí, sìgá. No. Ṣé life tó ń live ni? No problem. Màá bẹ́ẹ̀ sọ fún dáadé.
Kí ló ṣe ẹ́? Why you dey fear na? Kí ló jẹ láyà na? You be big boy na, why you dey shiver?
Shut up! Big boy. Ìwọ mọ̀ kó tó jẹ́ big boy ni. Ìwọ jẹ́ big boy ló wọ pink pink. Ṣé ọkùnrin máa ń wọ pink pink lójú ẹ ni?
But sister, àwọn tí ń bá sọ̀rọ̀ kì í ṣe.
Ah, ẹ please don't even talk. Mi ò kì í ṣe ẹgbẹ́ yín. So this is what you do. Nǹkan tó máa ń ṣe rí àbí.
Jọ́kọ̀jọ́.
Don't joke like
Jídé. Jídé.
I'm out of there, please. Biola, sit down. Biola,
Jídé. Jídé.
Hello, my baby. How are you? How are you? Yeah.
Daddy, my friend.
Eniola. Ah, what a beautiful name. Àbọ̀gbọ̀ ó ní Ẹniọlá lórúkọ ọ̀rẹ́ òun. Bí ìbá ṣe wípé ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ni, ìṣe ni máa bẹ mọ́mí ẹ̀ pé kó yànda kí n fẹ́ lé.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ rú eré yẹn o.
Mo ti mọ reaction yẹn á le jù.
Mi ò ẹ̀yẹn ni mi ò lè báyọ̀ ẹ ṣe máa fẹ́ ọ̀rẹ́ ọmọ yín, ọmọ yín ni nà.
Ọ̀rẹ́ ọmọ mi, ọmọ mi náà ni. Ǹlẹ́, my dear. Ǹlẹ́.
Anyway, Daddy, Mommy, ẹ wo nǹkan tí mo bá wá kọ́ yẹn o. Ọ̀rọ̀ Jídé ló gbé mi wá o. Ẹ wo Daddy, Jídé ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹ wo, ẹ bèrè lọ́wọ́ Ẹniọlá. Nígbà tá a lọ ra nǹkan lánàá, mo bá Jídé ní joint pẹ̀lú àwọn guys kan tẹ́ pé kò sí anybody tó fẹ́ associate ara wọn pẹ̀lú àwọn guys yẹn.
Hey!
They are called guys, wọ́n di ohun wọ́n wá ń ṣe yàmàyàmà.
Ẹlẹ́dàá mi.
Lọ́mọ tèmi.
Ẹ jẹ́ ká lọ bá ní campus.
Ká lọ bá ní campus ní irú ọ̀rọ̀ báyìí náà, campus náà ti ń dúró sọ̀rọ̀ ẹ̀. Hello, son. How are you, my dear? Ṣé wàá pa? Ibo ló wà báyìí? Ah, no, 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 èmi náà mọ̀ pé school ló yẹ kó wà, it's okay. Ẹ mo fẹ́ kó wá sílé ni, ó dẹ̀ urgent. No, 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 kò sí láburú. Ah, fún advantage tiẹ̀ náà ni, mo fẹ́ fi nǹkan kan surprise ẹ ni, a pleasant surprise. Okay, my dear. Lémi lálẹ́. Okay, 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 my dear. Mama expect you. Yeah, yeah. All right. Yeah, bye-bye.
Mommy, ṣé mo pé tó bá ti di ọ̀rọ̀ Jídé, Daddy mama take it lightly pẹ̀lú ẹ̀. Ẹ what's my business? Ṣé bẹ́ẹ̀ ti sọ pé òun ni father of the house. Wọ́n ọ̀rẹ́, fóònù tó ló fẹ́ charge gbà.
Awálé ni a lè sọ̀rọ̀ yẹn lálẹ́.
Mummy, kí ló tẹ̀ ń bọ́dà rẹ̀? Ẹ mọ̀ ẹ mọ̀ alpha pẹ̀lú aṣọ yẹn.
Mo ti bẹ́ẹ̀ kó sínú yàrá mi. Tó bá ti wọ yàrá mi, tó ṣí wardrobe mi, left side, wàá rí mo pack ẹ̀ sínú carrier bag. Left.
Left.
Yeah.
Colour black àbí?
No, be brown.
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 Mummy, ṣé gold wà ńbẹ̀?
Ẹ má jẹ́ kí wọ́n ṣe.
Kó wá ló dàbẹ̀, kó wá lọ kó góòlù ẹ̀. Ọmọ ìdá.
Ẹ máa fura o. Èrò ẹ̀dá yàtọ̀ síra wọn. Èrò mi ó yàtọ̀ sí tirẹ̀ láyé. Káyà máa fura. Káyà máa fura o. Ojú kòkòrò láyé, àrùn tí ó dá.
Yes.
Kó kúrò.
Dé báwo ni?
Wọn kì í wọn kọ́.
Wọn kọ́.
Bí wọn kọ́.
Kò sí ní sọ́jà yìí sí.
Jáde, ibo ló lọ?
Àárọ̀ ìlú wa kò ní pẹ́ dé.
Àpàlẹ́. Àìfẹ́ ní mọ̀ wí, ìgbó tiẹ̀ mọ́lẹ̀. Àìfẹ́ ní mọ̀ wí. Ó dà bó ṣe dé yẹn. Now listen to me. Let this be the first and the last time. Ní ilé ayé ẹ̀ Bíọ́lá, ní ilé ayé ẹ̀ tó máa fi kú, tó máa dá sí ọ̀rọ̀ mi. Tó bá tún dánwò, Bíọ́lá, tó bá tún dánwò, ilé ayé kájọ ẹ lọ.
Dúró náà Jídé, ṣé ayé ẹ̀ tí wá bàjẹ́ dé level yìí ni? Tó fi ń la ẹnu ẹ̀yẹn tó ń bá mi sọ̀rọ̀ báyẹn. Ọdún 3 kò kí ń ṣe ọdún kékeré. Are you mad?
Ẹ máa kó náwó ọjọ́ 3 years yẹn náà dáa. Now listen to me.
Sórí mo lè máa respect ẹ. Ìyẹn ìgbà tó ti máa ṣẹnu bólobòlo, ṣùgbọ́n sì òwá ti wá jẹ́ òun rí pé mo ṣe nǹkan sùkúl, òun lè pé mú ọ̀nà wọn ká sẹ́tùlẹ̀, òwá bẹ̀rẹ̀ wá gbé lọlé. Wọn náà máa kọ̀ mí náà mi kò ràn yín mọ́. Mi ò rán yàrá yàrá báyìí bọ́ọ̀dì, mi ò rán yín mọ́. Now listen to me. Sọ fún wọn, sọ fún wọn kò lè rán wọn sí wọn. Sọ fún wọn pé mo ń para bọ̀ abáyé ìdí ọ̀tọ̀ dẹ̀.
Aláìsí pé gbọ́n ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn.
Ẹni tiẹ̀ máa wá fọ́ máa wá ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ fọ́kọ̀ fọ́kọ̀ rẹ̀ mi. Fọ́kọ̀ rẹ̀ tó ń lọ sí gbogbo àwọn bọ́ọ̀ṣì. Fọwọ́kọ̀ mi, ìwọ fọ́kọ̀ mi bò, fọ́kọ̀ mi, fọ́kọ̀ mi. Tí ìbá bí ẹ̀ orí ọ̀pẹ, má fọ́. Ọjọ́ òṣì. Àtọ́lá fọ́kọ̀ mi tó.
Rọra, kí ló ń ṣe ẹ gan tó ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ lọ? Kí ló ń ṣe ẹ?
Igbó òṣì tó ń fa yìí ó ti mú ẹ lára. Olóṣì aláyé bíbá ìjọ olódò. Ẹ̀mẹ́ta ló ṣe wà ẹ́ kó tó wọ yunifásitì. Òpònú òṣì.
Àwọn ní lọ sọ fún ọkùnrin ara ẹ̀.
Onílágbára jọ pọ̀ sí. Olórí burúkú ọmọ òṣì. Amúgbó òṣì ọ̀mùtí. Ẹ̀mẹ́ta ló ṣe wà ẹ́ òpònú. Neko set, neko set, neko ní neko ló ṣe. Olórí burúkú ọmọ. Mo fi mí sílẹ̀ ní ọlá, fi mí sílẹ̀.
Kí ni gbogbo eléyìí?
Ẹ ló mọ̀ sí ṣé mo pé Jídé wá sínú room yìí sìn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí embarrass, no insult me. Ẹ wò pọ̀ síbẹ̀ ni o, because tó bá ṣe pọ̀ sí màmá pàmpẹ̀ torí mi ò kì í ṣe ẹgbẹ́ Jídé. Ẹ mọ̀ ó lóun padà bọ̀ kẹ́ tètè pé torí tó bá padà máa lù ṣe léṣe ni kẹ́ pè sí kẹ́ ní kó máa wà ẹ sọ pé kò gbúdọ̀ wá kẹ́ pa láṣẹ ẹ̀fún torí màá pa á ni.
Take it easy.
N ti gbọ́ mà máa lù ú ni ọjọ́ ọ̀rọ̀ ọba ẹni ọlọ́run ò tí ì rí ìbínú mi rí last week mo lù ú mo gbẹ̀jẹ̀ lára ẹ̀ torí ẹ̀ mo ṣe ra ń pàǹfù lọ́sẹ̀ pé ẹ̀gbọ́n pàbúrò.
Bíọ́lá, take it easy. Take it easy, bẹ́ẹ̀ ṣe ń pariwo mi ò láìpẹ́. Kó dáná yín kọ́ lè wà lóstẹ̀l.
Mi kò ṣẹ̀ṣẹ̀ máa lù mo sì lù last week nílé.
Ìgbà tó máa fi pè mí ẹ̀wọ̀n àti kúrò bẹ́ẹ̀. Mo ti kúrò bẹ́ẹ̀ gbà kí mo fẹ́ parọ́ fún ẹ fún. Ẹ jẹ́ ká pàdé school lọ́la gbà ẹ̀. Jẹ́ ká ṣe bẹ́ẹ̀ gbà ẹ̀. Àwọn máa pè later. Jẹ́ kí n pè later, okay. Ọlọ́pàá. Wọ́n máa dọ̀ ọlọ́pàá ìlú, wọ́n máa wà wá àbúrò ẹ̀ ní school máa ní. Èmi mo ṣàbàdàmú káàkiri tí mo ń dààmú school tí mo fi bàrà àbúrò ẹ̀. Bá dẹ̀ ra àwọn tó ń ya fọ́tò bá lóun ṣe fẹ́ ya fọ́tò nìyẹn. Ìyá méjì wait and get náà bá ṣe ń bá fún mi lẹ́yọ̀kan.
Aṣòro bá ṣọ̀rẹ́.
Ọlọ́pàá kí làwọn ilé ìfẹ́ ṣe? Àwọn daddy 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 gbà gbà mo bẹ́ẹ̀ láìpẹ́. Mo bẹ́ẹ̀ láìpẹ́ gbà gbà yàrá.
Okay.
Ẹ ẹni ọlá báwo ni ẹ̀dá? Ẹni báwo ni? Kí ló wọ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi push mi? Jẹ́ kí n introduce girlfriend ọ̀rẹ́ mi sí ẹ. Dúpẹ́ ni girlfriend Láàrin pẹ̀lẹ́ Láàrin pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ó ṣe ó fẹ́ kí ẹ ní ó fẹ́ kí ẹ ló ṣe gbé kárí. Ó ń kí ẹ náà ó ṣàdìbò yẹn ṣe.
Ẹniọlá.
Kí ló ṣe? Kí ni? Jọ má bínú sí mi.
Jọ̀ọ́ fi mí sílẹ̀ jọ̀ọ́.
Kí ló máa ń ṣe tó máa ń gbéṣan lórí ń gbà mí yun tí ẹ ń pọ́n ilé ó kánra jù? Kí ni ń sìn? Láàrin jọ bá mi mọ bó ṣe máa bẹ̀ òun jẹ́ kí sáré yọjú sọ ojú tí ẹ ń sìn. Ó better, ó better, ó better.
Ṣé Gòkè kan lè fi mí sílẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ṣá?
Má rò bẹ́ẹ̀, ó máa padà wọlé láìpẹ́ sí ṣùgbọ́n.
Gbà kó má bàa waste mú mọ́tò rẹ̀. Kò fi kí ìṣẹ̀ṣẹ̀ bóun náà ló kó mú pẹ́tẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ wà ókè.
Bíbí rẹ̀ kò ṣe é fọwọ́ rà o. Bíbí rẹ̀ kò ṣe é fọwọ́ rà o.
Sometimes you go fit do outside, I no go fit do am for inside. As you dey see me so, mo lè fojú jọ ẹkùn, but mi ní pẹ́rọ jẹ. Inside, I no fit.
You know say I wan talk, I no wan follow you talk. Kò lè yẹn guys, kò yé mi.
Alpha, ṣó ti respond?
Mo bá sọ̀rọ̀ láti ìgbà tó ti lọ yẹn járe.
Nǹkan tó ń sọ fún mi nísìnyí pé látàárọ̀ tá a ti ń bá sọ̀rọ̀, same thing náà ló ṣì ń ṣe.
Mo bá sọ anything bó ṣe lọ, mo kàn fílẹ̀ ọ̀ndà sọ̀rọ̀ ni.
Oh shit. Ó ní pé látàárọ̀ tá a ti ń bá sọ̀rọ̀, same thing náà ló yìí sọ.
See, gbogbo nǹkan mo lè ṣe tí bá wà ta, but tí bá wà ní wọn bí mi dá. As in, I be confirm àwọn ọmọ mi.
Kí ni kan lè lẹ́yìn ènìyàn?
Okay, listen. Ṣé ní just ṣe eléyìí tí Bíọ́lá ká wa tá à mú sìgá tá à mọtí nínú ìtú ìjọ yẹn, daddy àti mummy gbọ́ sí. Èmi nìkan mo mọ nǹkan tí mo fèsì lé mi, mo mọ nǹkan tí etí mi gbọ́. Now, báwo la ṣe fẹ́ wá gbọ́ pé mo tún wá jọ èmi gbé òkùnkùn bí a kò yẹ ṣẹlẹ̀ nílé wa?
Jídé.
God.
Jídé. I mean, how many times mo fẹ́ sọ fún ẹ? Mo ti sọ fún ẹ times without number wípé àwa táwa ní ọgbà yìí, we are fine boys. Try láti complete fine boy yẹn náà. Ó dẹ̀ ṣe bí ọmọ mummy ẹ̀ Sister Biola kan, wọ́n rí ẹ níbì kan, wọn ò like ẹ, daddy máa sọ̀rọ̀. Ó sí kindergarten, man. So gbogbo nǹkan tá à ń bá ẹ sọ̀rọ̀ yìí, òun pé tẹ́ni tí bá fẹ́ happen ní campus, àti tètè pè é àti já ẹ̀sìn pé Jídé sún kúrò, àbí kọ̀kọ́ báyìí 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 fẹ́ ṣẹlẹ̀. Ó dẹ̀ ń dọ̀ọ̀la rẹ̀ ń ṣe bí baby. A lè ń bá ẹ sọ láti nǹkan òun rẹ̀ fẹ́ gbọ́. Ṣé jẹ́ sọ fún ẹ, try láti complete fine boy yẹn. Wake up.
Kí ló dé ń disturb ara ẹ náà? Àbí orí pò ń disturb ara ẹ? Ó mọ̀ pé kò ní gbọ́. Ó lè filẹ̀ kó máa ṣe mọ́mí sẹ̀ tó ń ṣe. Filẹ̀ ìgbà tí gbogbo nǹkan bá ṣẹlẹ̀ kó ṣáà bàbá wa. Filẹ̀ jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe.
Listen to me. Sorry. Nílé ẹ.
Kọjú síbẹ̀ yẹn máa sọ̀rọ̀, má kọjú sí mi.
Whatever, man. See, nílé wa, morning devotion, èmi ò máa ń lè ẹ. Ilé ìta ṣe ń jọ sí tí ẹ̀gbọ́n mi lè wá ní láti mọtí wò pọ̀sí ló pè mí. Hello, Dad. Mo wá kí sir. Mo wà ní no. Mo wà ní departmental fellowship ni sir. Bẹ́ẹ̀ sir. All right, sir. Àmì sir. Ṣẹ́yìn sí. Kí wọ́n wá sọ́mọ̀ bá mi pé daddy o, mo wà ń bí kan, mo mu sìgá, mo mu ọtí. Bàbá mi máa pa yín ni. Á kọ́ mi lọ́wọ́. Listen, for my area ẹ̀ ní gbogbo àdúgbò wa, daddy mi disciplinarian mi. Tóbi kọ́ bá ṣe ládùúgbò, wọn máa bá pé daddy o, ọmọ ẹ̀ṣẹ̀ daddy máa kí ni àfúnlẹ́gbà. Kò possible, gbogbo nǹkan ni mo lè ṣe, mi ò lè ṣe ẹgbẹ́ òkùnkùn.
Okay, àti gbọ́ ẹ̀, nǹkan tá a kan sọ fún ẹ for your own good ni o. Ṣé tí anything bá fẹ́ ṣẹlẹ̀ ní campus, àwa náà la máa sọ fún ẹ, la máa jẹ́ kó mọ̀. Tó bá dẹ̀ bí pé o ò lè ṣe títí wa pọ̀ nǹkan tó bá tó jẹ́ wá rí kó fara mọ́ nìyẹn, nǹkan tá ní àti yá ẹ̀ ó ti yẹ.
Ṣé o ti bá mi sọ fún mi?
Okay, mo ti bẹ́ẹ̀ sọ fún nǹkan tí wọ́n gan ṣe ò dáa o. Ó yẹ kó ti mọ̀ wọ ẹni tó ń fẹ́. Ó yẹ kó ti mọ̀ nǹkan tó fẹ́, ó yẹ kó mọ̀ nǹkan tí ò fẹ́.
Báwo ni mo náà ṣe sọ̀rọ̀ báyìí? Nǹkan tó ṣẹlẹ̀ mi ò mọ̀ mọ̀ náà, kò wá coincident ni.
Wọ́n sọ. Súnmọ́ bíbẹ̀ náà. Ẹni ẹ̀yìn kọjú síbí náà, kí ló ṣe é? Má bínú náà, ẹ́ mo ti bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ṣó ti gbọ́, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ti gbọ́ bọ̀, ó yẹ kẹ́yìn jẹ́ òsì kẹ́ máa bá Gòkè sọ̀rọ̀ ẹ́ kí Gòkè máa bẹ́ẹ̀ tó ń fa sìgá rìn. Even girlfriend yẹn náà bóyá gbé sìgá sẹ́nu lélẹ̀, ìyẹn ẹni tí mo fẹ́ fẹ́ sílé, boyfriend mi, kó máa bọ́rọ̀ àwọn yẹn rìn ẹ́. Wọ́n ní àgùntàn tó bá bọ́ já rìn, ó máa jẹ̀gbẹ́ ẹ́. Tó bá yá ń sìn, Gòkè náà máa fa sìgá. Ó ga ọ.
Má bínú ṣùgbọ́n kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣó ti gbọ́.
Ọ̀rẹ́ mi, my friend, my friended Eniola, ìwà ni overact yẹn náà dẹ̀ ti tó, má bínú. Ah, Jésù, má bínú.
Oh, well, ẹni.
Ah.
Mi ò súnmọ́ bẹ̀rẹ̀ o. Mo máa fẹ́ bá Bíọ́lá àti Kẹ́mi sọ̀rọ̀ ni mo ṣe wà bí kán lè máa rí mi látọkọ̀.
Gòkè, bá mi wo earring etí Eniola yẹn, ṣé orange ni àbí purple àbí black?
Etí ẹ̀, èmi ò ṣàkíyèsí, mi ò wò. Sọ̀rọ̀ wọn rán mi iṣẹ́ ni fún.
Bá mi wo ọrùn ẹ̀ yẹn náà.
Ṣọ́run ẹ̀ báyìí, ṣó ló chain ni? Ṣó ló chain?
Ah! My friend, àṣọṣù máa kì í sẹ̀. Aṣẹ́wó ilẹ̀ ẹ̀jẹ̀ náà
Ó mọ tó ṣẹlẹ̀. Èmi ò mọ̀ kéèyàn rádaràda bẹ́ẹ̀ ni mo mi mọ̀ kí girlfriend ẹ̀ mu sìgá. In fact, láàrin gọ́ǹsì tí o bá ti lè stop girlfriend ẹ̀ láti máa mu sìgá, kó má jọ wá sọ́dọ̀ mi mọ́, o ò lè rí wọn lọ́dọ̀ mi mọ́ náà. Why? Báwo ni ọkọ ṣe máa lajúlẹ̀? Tẹ́mi fúnra mi dẹ̀ máa wò ó tó máa yọ ayé mi kúrò nínú ẹ̀mí mi.
Ẹ ìyẹn náà ò dáa, kò dáa.
Kò dá, ayé mi rèé.
Kò dáa.
Ó mọ̀ Kẹ́mi.
Ẹ mọ̀ mọ̀.
Àwọn ọlọ́pọlọ.
I go love.
Àní ẹ̀rọ ọjọ́ ìṣèwádìí.
Ẹ pẹ̀lú Kẹ́mi.
Ẹniọlá, aago mélòó gangan ni mo sọ fẹ́ kókó débi?
Ó 12 ní sir.
O fi one hour, one good hour ló fi late wá síbí. Ẹni ọlá tó dé mọ́ bàbá tó ní. Mi ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ò ní dúró gbọ́ nǹkan tó fẹ́ sọ yẹn, because èmi ní appointment pẹ̀lú retired Honourable Justice Olúrẹ̀mí Jacob. Àfi ní appointment pẹ̀lú governor láàárọ̀ yìí. Tó bá di ọ̀la, kó padà wá rí mi ká lè sọ tán bá sọ.
Daddy, mo wá rí fún project mi.
Project yẹn, so èló ní owó project tó fẹ́ gbà?
₦85,000 ní sir.
Ìwọ fẹ́ gba owó project 85,000. Mo ní kó o dé ní 9, ò ń dé ní 10, àbí? Tí n bá fẹ́ gba iṣẹ́ 7,000, ordinary 7,000, tó bá ní kí n dé ní 9, màá débẹ̀ ní quarter to 8. Tó bá ní kí ló dé, màá lówó kan pa, mi ò fẹ́ disappoint yín ni. So wọ́n á wo bí mo ṣe lè ṣe tí wọ́n fẹ́ gbaṣẹ́ 1 million, wo bí mo ṣe lè ṣe tí wọ́n fẹ́ gbaṣẹ́ 20 million. Ibẹ̀ ni màá sùn mọ́jú. Mi ò ní rí ẹ lónìí. Tó bá di 6:30 láàárọ̀ là kó wá bá mi. Mo forí fọ́ glass, màá tún yọ nínú owó school ẹ. Ó bá tí mo sọ fún ẹ, màá tún yọ nínú owó school ẹ. Bó o bá débí ní 6:30 láàárọ̀ ọ̀la, ọ̀túnla máa tó post ẹ sí. Bó o tó late lọ́túnla, tó náà ni máa post ẹ sí títí títí tó máa fi mọ̀ wípé time is money.
Ó máa ní sùn.
O gbọ́dọ̀ fi appointment kọ́ra. Chief Justice mo fẹ́ lọ meet sí, ó ń dúró dè mí. Mo wọ́n dé bẹ́ẹ̀ ní 2 minutes sílẹ̀.
Ọmọ ewé fún mi lọ́mọ náà gbá ẹ̀rọ.
Mi ìgbọ́ dáadáa.
Mọ́tò.
Wọ́n máa ń tàn. Wọ́n mọ́tò mẹ́rin lọ. Kó lọ school lọ. Kí n fọlọ́ mọ́tò. Ọlọ́run ṣe. Ṣé mo yìí pé ilé retired Justice Olúrẹ̀mí Jacob, ṣé mo pé very close to your school ni? Màá drop ẹ sẹ́nu gate school ẹ̀ báyìí. Màá dẹ́ máa lọ bí tí mo ń lọ. Is that right? Ó jẹ́ wọlé kó mú ṣùgbọ́n àbíkó mú gàrí.
Èmi kí Ọlọ́run tó dá mi lẹ́.
Dúpẹ́, kò síbi tó fẹ́ bí mi sí. Má ṣe bó ṣe ń ṣe sí mi. Ó mọ̀ kí ọkùnrin ni mí. Ọkùnrin lè máa ń ṣiṣẹ́ ọkùnrin láìmọye ìgbà ni. Púpọ̀ náà àwọn ọmọbìnrin tó ń rí mi tí mò ń kó káàkiri, a kàn ń tẹ̀léra wa káàkiri ni. Ó yẹ kí wọ́n fúnra rẹ̀ gbàgbọ́ pé wọ́n nìkan ni mò ń wojú ẹ. Púpọ̀ nínú wọn ló jẹ́ pé èmi èrè àtàjẹ́ ni wọ́n. Kì í ṣe ẹ̀kan náà ló máa lé wọn dànù. Díẹ̀ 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 ló máa ní kí wọ́n sún sẹ́yìn fún ẹ. Ohun tí mò ń try láti ṣe nìyẹn. Kí n lè ráyè gbọ́ tí ẹ ní nǹkan tí mò ń try láti sọ. Try láti understand me. Kì í ṣe èmi gangan ni mo nífẹ̀ẹ́. Gbogbo ẹ̀yà ara mi tó ń wò látòkè délẹ̀ òun ló love ẹ̀. Ṣó possible kí orí mi kúrò lára mi nítorí orí mi tó ń wò yìí ó love ẹ̀ jù mí lọ? Ẹ̀yìn ojú mi tó ń wò tí mo ràn yìí ó love ẹ̀ ju èmi fúnra mi lọ. Ẹnu mi love ẹ̀ jù mí lọ. Kò possible kí gbogbo ẹ̀yà ara mi fi mí sílẹ̀.
Irọ́ ló ń pa fún mi, ò nífẹ̀ẹ́ mi. Tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ mi ni, ò ní fi mí sílẹ̀ kó kàn bọ́ ọmọbìnrin kan lọ bẹ́ẹ̀ yẹn náà. Ó ń tàn mí ni.
Mo love ẹ, Dúpẹ́. Tí mi ò bá love ẹ lọ́jọ́ tọ́rọ̀ tó ń sọ tó ṣẹlẹ̀, ìwọ ni mo fi sínú ilé náà. Òun jáde lọ, mo tẹ̀lé jáde. Ó mọ nǹkan tí mo lọ bá sọ níta tí mo lọ bá sọ. Mo lọ síta, mo bá mo lè sọ fún yín pé Ẹni, Ẹni, I don't want to see you in my life anymore. O ò lè rí ní sàkání mi.
You mean it?
Mean it.
I love you.
Jesus Christ. I love you.
Ẹ Gòkè! Irọ́, ẹni tó pè níyàwó ọ̀rẹ́ ẹ̀.